We, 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 we. Yẹlẹ Adeniji. Madam, number one question ni pé, ṣe rí gutter tí ó wà ní road títì tó dá flood lẹ̀, máa flood wọ community wa. A ti pack gbogbo kìíní yẹn láti over 2 weeks, 3 weeks ní Asọ́lọ̀ Old Estate wà ní 207. But we are expecting government láti wá kó kìíní yẹn. Àwọn LAWMA tó wá síbẹ̀, they are telling us say ìṣẹ̀ṣẹ̀ tako láti kó. They are telling us to carry. Àwọn afọwọ́ wa pack gbogbo kìíní yẹn. It's very much, but ó dẹ̀ ìwà ń bẹ̀ sí.
Yes, I saw it.
Ó wà ń bẹ̀ sí. So wọ́n dẹ̀ pé ṣiṣẹ́ díẹ̀ wọn láti kó. So táwọn tó máa fowó wa kó, that's what
Right of healthy environment.
We, we.
Orúkọ mi ni Ahmed Ọlálékan láti One now, one now. Orúkọ mi ni Ahmed Ọlálékan láti Màsíkì Àwórì Extension. Question mi ni pé issue yìí pé a ra prepaid meter lọ́wọ́ IKD. Ó wá ní fault, wọ́n wá gbé, ó wá ló ti bàjẹ́ ká lọ rà mí. Kí la máa ṣe sí ẹ̀ mà?
We, we, we. My names are Samuel Oniye Obayi, Chairman Bullock Estate, Abenolola. Please, my case goes to Ikeja Electric. Please, for the past 6 days or 7 days, we have been on darkness. A lot of our food products got spoiled in the freezer. In fact, they brought light just yesterday for some time. That yesterday, they took off light again. Up to now, we have no light. In this case, I will bring their issue to you.
We, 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 we. Ẹ ṣé madam, a dúpẹ́ lọ́wọ́ yín. Orúkọ mi ni Adédòkun Adéníyì Ibrahim, chairman Ìtẹ̀síwájú CDA. Èmi fẹ́ lọ lórí ọ̀rọ̀ àwọn tó ń kó ilẹ̀. A ní àwọn LAWMA tó ń kó ilẹ̀ tó ní Òwútú ńbí, especially inú CDA mi, tí wọ́n bá wá sílé mi lẹ́ẹ̀kan, ó lè jẹ́ pé once in a month náà máa wá, ó tún doṣù míì kan tó wà ní rí wọn. So a dẹ̀ fẹ́ ban àwọn bólà. Kò sí bá a ṣe fẹ́ ban wọn tá a bá rí enough LAWMA láti wá kó ilẹ̀ wa. So tí gbogbo CDA tá a bá lè rí àwọn tí wọ́n bá àwọn CDC náà jọ̀gá wa, kó bá wa ṣe àtẹ̀yìn náà, kó jẹ́ pé kó assign àwọn LAWMA bóyá ọkọ̀ márùn márùn àbí méjì méjì sí CDA kọ̀ọ̀kan, ká lè lé àwọn LAWMA àbí àwọn bólà tí wọ́n ń jà wá lógun, ká lè rí wọn lé dànù. Ìkan ìyẹn nìkan. Ìkejì ni pé ọ̀pọ̀lọpọ̀ supermarket tẹ́ bá wọ ọbẹ̀, àwọn prices tó yẹ kán tag mọ́ ara product wọn, wọn ò ní tag ẹ̀. Mo ti observe two or three supermarkets tí mo wọ̀, tó yẹ pé tẹ́ bá ṣẹ̀ dé ẹnu counter náà ṣe sọ price fún yín, which is a very, very fraudulent act. So I can discuss that one with you behind the meeting. Thank you very much.
We, we. Madam, well done. You have spoken very well, and I can jot down some of what you have mentioned. But there's one thing I'm expecting you to say, which you have not said. This is Consumer Protection Agency. Consumer Protection Agency. Are you not in charge of those people that were selling colos to our boys? Are you not? Those that are selling colos.
No, I don't like this place. After talking, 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 there's no question. It's like they feel like people are not listening or you are not understanding. So I'm very, very happy. Let me start with the first question about parking of rubbish at the road. I think that issue is for environment, Ministry of Environment. What you need to just write to Ministry of Environment And tell them about that and tell them where the, you know, describe the location to them. That's for Ministry of Environment. They will do that. Thank you, sir. Then the issue of meter. That issue of meter, you can report that case to us, because most especially the new meter, the most recent one, we got ours January, less than 6 months, it went bad. And not only me, this thing was, I mean, this new one, it was just like that. So they can't say it's under warranty, so they need to replace it. You are not buying it. You bring the case. Yes. Thank you, sir. Then the second one too, I think it's about meter too. Sorry, sir. The other one is about meter. Okay, sorry. Okay. Then the power supply. I don't know which band you are. Maybe you are in band A, band B, band C. No. Sorry, let me explain that. Let me explain that. See, the band gives you the right to the number of hours of light must be. You said you don't have yesterday. No, you said yesterday. No, you said no, he's talking about light. You understand what I'm saying?
Yes, we don't have light for 7 days.
That's what you said, you don't have light yesterday.
Yesterday, they brought it. After 3 hours, they took off. Up to now.
And there's no any electricity. You can bring the case. Because they need to explain. Hello? We look, if there should be a outbreak of light, you understand? What they supposed to have done that at least they need to send a text message that maybe we are doing so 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 work in this environment, please bear with us, so we need so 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 time, you understand? But that 7 days is a long time. So you can lodge your complaint. You can lodge your complaint. Then the issue of LAWMA, please, you can lodge your complaint. The issue of LAWMA too, you can lodge your complaint. I think the second one concerning that again is the supermarket. Like I've said, if you see any supermarket that has expired product or anything, because when you go to a supermarket or you want to buy something, the first thing you pick is that look at it, look at the information on it. When it is produced, when will it expire? Has it NAFDAC number, all those things. Once you don't see all those information there, just know that it is not a correct product. Please call LASUPA immediately and tell us we are in so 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 place, or send a text, we are in so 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 place, this is what we observe in that place. We are, even if we can't come from, we have officers Ikorodu here. Somebody will go there immediately and check it. Sir, I've answered your question.
Yes.
Thank you, sir. Then the issue of drug. Ṣé ní àwọn tó ń mugbó, àwọn tó ń mu gbogbo kínní, very soon. Ṣé rí nǹkan tó ń ká wa lọ́wọ́ kò for now? Ó ní pé ẹ̀rí àti ọ̀rọ̀ plastic bottle drinks tó máa kó àwọn tó ń ta omi, tó ń ta drinks, tó máa kó gbogbo ẹ̀ síta, tó wà nínú ike, tó máa kó síta, àtòróró àtepo kó síta gbangba. A ti bẹ̀rẹ̀ ìkéde ẹ̀. A kàn fẹ́ fún àwọn èèyàn ní time because ojoojúmọ́ láti débẹ̀ lè nìsín wọn náà ò gbọ́ rí. À ń fún ọ ní time tó bá yá, because mi mọ ibi tó fẹ́ kó Fanta àti Coke àti gbogbo Pepsi àti oríṣiríṣi tí wọ́n tà tá fẹ́ máa store ẹ̀ sí. Ó lè ní àwọn ọ̀rẹ́ wọn ò rí drink mu lọ́ṣẹ́ wá ń kọjá wọn. Pẹ̀mí máa sọ fún wọn pé tó bá bẹ̀rẹ̀ enforcement níṣojú wọn báyìí láti máa kọ́ gbogbo tó máa tà sílẹ̀ lẹ́ báyìí. Kò dẹ̀ sẹ́ tó gbàdúrà fún òun kó rajà tó bàjẹ́. Ẹ dúró, kí ni àwọn tó kiri kí ni wọ́n sọ? Wọ́n á sọ pé kí ni ó ń pa àwọn èèyàn? Ó ń cause cancer. Cancer kò ní wọlé nígbà náà òun tó ní kó lòun dé. Díẹ̀ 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 ni. Ẹ wá ní mọ ìdí ẹ̀ ibi tí kìíní ti wá. Wọ́n ní source of cancer is smoking. Investigation ti show ní pé plastic, àwọn ike yẹn, chemicals wọ́n fi ṣe. Tó bá ti wà nínú òòrùn, chemical yẹn ó máa yọ pẹ̀lú chemical nǹkan tó wà nínú ẹ̀. Gbogbo tá à ń sọ nìyẹn, tó bá ti bá wọn sọ sí wá sọ yẹn, tó yí padà báyìí àwọn ọ̀rẹ́ fún wọn. Bẹ́ẹ̀ fún òpin kí ọdún tó parí, a máa parí Ìkòròdú, àwa bẹ̀rẹ̀ jẹ́ tí àwọn tó ń Àti tí bá mi lè lórí àwọn herbal drinks tó máa rà, àwọn míì, àwọn herbal drinks àti tó ṣe kéékèèké sí kìíní yẹn. Tó ṣẹlẹ̀, wọ́n ní herbal ló máa pè é. Tó bá jẹ́ herbal, purely herbal, non alcoholic. Tí bá fẹ́ mu pẹ̀lú jẹ̀díjẹ̀dí tó máa kó igi gbogbo oríṣiríṣi ta rẹ. Mi ò lè ṣe tó fi wá ní kó pa mí. Kò lè máa pa mí bí ọtí náà. Ẹ̀hẹ́, tí bá fi nǹkan tó pààyàn sínú ẹ̀, kò lè máa pa kó máa misbehave. So a ti ṣe research ẹ lọ lọ́wọ́ àwọn òbí jáde ká sọ̀rọ̀ kó ní pé wọ́n bẹ̀ síta kọ̀ wá pé níbo lẹ ti rí, níbo lẹ ti sọ. A fẹ́ kí research yẹn kó parí tán. Because àwọn mọ̀ pé lóòótọ́ nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ because with the research a lè ní proof and evidence pé báyìí ni. Because gómìnà kan máa bí léèrè nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, kí ni evidence? Because a ti kọ proposal rí tí deputy governor tó query ẹ̀ wípé ṣé research ṣé wàá la rò bẹ́ẹ̀ ni àbí wọ́n sọ fún wa ni àbáwọn èèyàn ló ń wí tó ti yẹn sìn tó kẹ́ tó ṣe nǹkan ẹ máa kọ́ ṣe ìwádìí, scientific research à ń ṣe lọ́wọ́lọ́wọ́. Tó bá ti parí ẹ̀ tó ti yẹn sìn ẹ̀ rí wa lórí ọ̀rọ̀ yìí. Ọlọ́run kó ṣàánú wa náà ní ká bímọ tí ò ní gbọ́ràn. Àwọn òbí náà kọ́ máa bá ọmọ àwọn wọn sọ̀rọ̀. Ọlọ́run jẹ́ ká bímọ tí a lè bá sọ̀rọ̀. If not, táwọn òbí wọn bá ń sọ láti kékeré tẹ̀sí fi ìbẹ̀rù Ọlọ́run sọ ọmọ wọn, kò lè máa di kókó máa mu kó máa misbehave lọ títí. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Thank you, sir.
We. I know we really enjoy the woman. Please, you don't hesitate to call them if you have such a problem. So either you send text message, you report, if it is bank papa tó ń yọ owó ẹ̀ yọkúyọ, lọ síbẹ̀ kó lọ bá wọn sọ, and you will get the result. Yeah, thank you very much.
We, the Make I Talk people wey come here this morning, they come tell me now say this is one of their job, that if you see this kind of thing, come to them, they go put it on here. They no wan hear that one. No bank wan hear say they wan sign a name. So once you tell them, they will start broadcasting it. Ah, LAWMA no pack something o, they will come. So you can contact them for that also. Then, okay.
We. I want to bring it to the notice of every one of us that we are now in uncertainty period. Wọ́n máa dissolve lọ́la, wọ́n dissolve lọ́la, wọ́n máa dissolve 2007, wọ́n dissolve 2007. Ẹ̀ gómìnà ò tí ì sọ̀rọ̀. Just go and be prepared. Just go and be prepared. That is all. So, because we go to Alausa nearly every day, and when we discover, àwọn kan sọ pé ọ̀ lè dissolve, náà tó bẹ́ẹ̀ inú kan ọ̀dà kò burú, kí gbogbo wa lọ tún lè wá ṣe. Ẹ go and get prepared. You get the type of person you put on as your chairman, the type of person you put as your treasurer, and other things like that. Now, don't forget, once more, our annual community day will be coming by November, but the date is yet to be announced. So go and prepare. Go and prepare. So those are the reports I have for us. So may God be with us.
So the chairman have said it all, but we still mention it because I'm to give the CDAC report as authorized by the chairman. So at the last CDAC meeting, the major thing discussed was what I just talked about now, which is dissolution. We, in the area of dissolution, that's why I want to read the constitution. Under the CDAC constitution, you will see this thing is not written under a CDA CDC, but it is there at the CDAC. So, part 11, dissolution, 28. He said, the council stand dissolved.
At the expiration of the tenure of office of 2 years. But listen, in consultation with the Community Development Council. So the interpretation is this. I think 2 years has almost elapsed, if it has not elapsed. That's what you call the certainty period. That's the 2 years. But in consultation with the council, it is the governor that will drop that one. So that is the uncertainty period. So which means after the certainty period, dissolution can come at any time. It may be today, it may be tomorrow, it may be in the next 2 years, depending on how the governor perceived it. So we should let our people know that this is not the period to fight anybody. It is the period to do some kind of check back and see what you have achieved in the last years. And also try as much as possible to put people that are capable in place to represent you. The CDA, CDC of today is gone beyond what we have in the past. We need people that are capable, people that are good enough to represent you. Not just ẹ sá fún. If not, your community will lag behind. So that is about that. Thank you so much. Then on that area, Lasoku people will still come and speak about it. The people in cash transfer came to let us know that we have the advantage of registering our people who missed out the last time so that they can be part of that benefit. And for people that don't believe, they will know it is now true. They used to say, na lie, lie, lie. It is now na true, na true. Those people that got their ATM last week were paid 75,000 naira, even though deduction were made. That 75,000 naira is not going to be a daily something or a monthly something. It is, according to what we heard, it is fuel subsidy removal palliative, which is supposed to be 25,000 and to be paid three times. So they gave it to contractors who are to pay allocated people. Some will pay you by transfer, some will make ATM for you. So those that make ATM, the total of 75,000 have been packaged in that card. So, but they used to, I think they take some charges away from them. But there are some, they will not tell you when they are getting it anymore. They will just see transfer 25,000. The person that saw 25,000, they will still pay him additional 50 to make up the 75. So some will not even get ATM, it is transfer. So that is why you need to go and revalidate to make sure that everything is okay. Mrs. Monilare, come and say the rest concerning the people that were supposed to get their card last week that did not get it.
Good morning, sirs and mas. So I would like to talk about the exercise that took place last week, Saturday and Sunday. I will start with, there's a mix-up with the ATM. Some of the ATM that are meant for Ikorodu West, some are taken to other local governments. We don't know why, sir. We don't know why. At the federal level, they don't recognize Ikorodu West. It's only central. You know, with the federal, it's only 20 local government that is being recognized. So you people should please let me communicate with your community people that they should calm down. Okay, after the whole, now, you know, they did Ikorodu West Saturday, Sunday. So Monday they went to Epe. As I speak now, they are in other local governments. So when they have gone round all the seven local governments, they will now prepare another itinerary and they will tell us when they will be coming to Ikorodu West again. So when they will be coming to Ikorodu West, it's just going to be one pay point, and that will be Ikorodu West. So everybody that did not get their ATM, they are going to get it. All the ATMs are available. So please let me plead with your community that they should just calm down. Their ATM is on the way. And on Saturday, you know, some people that didn't see their ATM, they snapped them. And they've already printed their ATM. So they will not pay them directly anymore. They are going to bring their ATM. So please let me tell them to calm down. Then I want to talk about Lasoku also. This Lasoku, ẹ mọ̀ pé à ń sọ pé àwọn kan máa wá sàdúgbò, wọ́n máa gba orúkọ. Àwọn orúkọ tó ti ń gbà yẹn, òun ló ń bí àwọn ATM yìí o. So ẹni tí wọ́n bá capture kò ní wà entitled láti rí ATM. So ẹ ti jẹ́ ká sọ fún àwọn community people wa pé ẹ kọ́ lọ máa forúkọ sílẹ̀, àwọn èèyàn wá sí ń wá. So ẹni tó bá community tó bá ti ready láti forúkọ sílẹ̀, wọ́n lè kọ́ pẹ̀lú mi lẹ́nu. Because Saturday, Friday and Tomorrow is available. Community tó bá ready, Saturday, tomorrow Friday and Saturday is available láti wá sí community. Tó bá ní question nípa
Ẹ jọ̀ọ́, madam.
Ẹhẹ́n, then another thing is lórí list yẹn, ẹ jẹ́ kí n ṣàlàyé lórí list yẹn, ó ní àwọn kan tẹ́ pé níwájú orúkọ wọn kọ Mint Finex, àwọn kan kọ Tagpay, àwọn kan kọ Fortis, àwọn kan orúkọ báǹkì gangan ló wà wájú ẹ̀. Ṣẹ́rẹ́ ẹni tó yẹ pé orúkọ báǹkì gangan ló wà wájú ẹ̀ yẹn, wọ́n ti credit account ẹ̀. Torí ìjọ Saturday tá à ń ṣe exercise yẹn, àwọn kan fi wọ́n rí alert immediately ibẹ̀ and wọ́n dẹ̀ fi hàn wá. But wọ́n ti card kan fún Saturday yẹn for àwọn tí Mint Finex wà wájú orúkọ wọn. So ẹni tí Mint Finex wà wájú orúkọ ẹ̀, wọ́n ti ṣe ATM card wọn. But mix up, wọ́n kó mi lọ sí ẹ̀rí pé àwọn orúkọ mi fi ẹgbẹ́ ti Ikorodu West, wọ́n kó lọ sí Àgùrá kan ni. So gbogbo yẹn tó máa wá next, gbogbo yẹn lọ́ máa resolve. Ṣẹ gbọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí wa. Then ẹni sọ̀rọ̀ àwọn tí, oh, daddy, my daddy, yes. What I'm saying in essence is that on Saturday they brought some ATM Saturday, Sunday. So those that could not collect their ATM Saturday, Sunday, they are coming on a later day to come and give them the ATM. Then as for those that have not seen their names at all, be rest assured the next batch, your names will be on the list. By God's grace. It's not me that will put it up, but by God's grace, you will see their name. Then those that have not registered at all, after the CDC meeting, meet with me. So we'll book a date when we'll be coming. Then another thing, I noticed that some people that have been captured before, they are capturing again. If you do that one, they will cancel it though. Please, let's avoid multiple enrollments. Let's avoid it. Ẹ má capture lẹ́ẹ̀mejì o, ẹ jọ̀ọ́. Somebody wants to talk. Mama.
Me now, ẹ jọ, àwọn community tí wọ́n ti wà captured, ṣé the CDA, ṣé a lè gather àwọn information yẹn lẹ̀ and submit?
Àwọn CDA tí wọ́n ti capture, ẹ lè gather wọn sílẹ̀ because ó ní àwọn information, àwọn data tá a gbà lọ́wọ́ wọn, ẹ ní lè provide ẹ̀. So ẹ̀yin ni kẹ́ wá sọ fún wa níjọ́ tí ẹ máa kó àwọn ará community yìí jọ tá a máa wá síbẹ̀. Ṣó yé yín?
Okay.
Madam, àwọn tí a ti capture tí orúkọ wọn reflect nínú list, master list tó gbé wá yẹn, when are we going to be expecting our name to be reflected inside?
Kò reflect lórí ṣé ti payment ni àbí ti update?
Both updates àti the payment.
Ẹni tí orúkọ bá wà bẹ́ẹ̀ lórí update yẹn, ó máa rí ẹ̀rọ.
Ó dàbí èyí tẹ́ wá bá wa ṣe ní kí lorúkọ ẹ̀ ní ọ̀dọ̀ wa yẹn ní Ìṣàwò ní Ìfẹ́lódùn.
Níbo ni ẹ? Láti capture yín.
That's capture.
Ẹni sùn. Then another thing, let me answer. Ẹ jọ. Then another thing is, ó ń ṣe orúkọ gbogbo wa ló máa jáde lórí list yẹn o.
Okay.
Kò ń ṣe everybody. The reason is the money is targeted for the vulnerables. Ìgbà tá à ń béèrè question, máa béèrè pé ilé wo lẹ̀ ń gbé, ẹlòmíì ń gbé duplex. Ẹ̀hẹ́n, ẹlòmíì ń gbé four bedroom flat. Ṣe automatically you don't merit ẹ̀. So àwọn tó yẹ pé wọn ò lè fi ₦100 feed, ó yẹ yín, ni owó yẹn wà fún. But there are some people that are very rich and they are fortunate ẹ pé orúkọ wọn jáde. Ṣó ti yé yín? So information tẹ́ bá provide ló máa determine bóyá orúkọ yín máa jáde àbí kò ní jáde. It's not for everybody, it's for the poor. Ó yé yín? Ẹ̀hẹ́n. But by virtue of Nigeria, gbogbo wa la ti vulnerable báyìí. So Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Ẹ mo sọ lẹ́ǹkan, everybody ló mọ̀ mí, mo ní lárí tẹ́ bá wá sí agric department.
But hello, what are those ones? The names came out, but up to now, not
Daddy, hello, daddy, your name did not come out. That house that we came that day, you are the owner of that house. Wait now. When and after capturing you, I took a map of that area. They will look at the structure of that house. Oh, this is a four-bedroom flat. This man is not vulnerable. She understand?
No, my name came out that time.
Baba, your name came out. When they now recheck, they now saw that, ah, this Baba no deserve am. Na wetin cause am be that.
Wait, wait. Madam,
Wọ́n fún ní ATM, wọ́n ṣe gbogbo everything, ó parí bí wọ́n ní wọ́n ti credit ẹ̀, kò rí gbà bí ó lọ sí wọ́n ní wọ́n ti send this bank. Gbàtò dé bank, wọ́n ní àwọn owó tí wọ́n send ní that's First Bank, owó tí wọ́n send sáwọn níjọ́ Saturday, system àwọn ọ̀dà ló ti di bá padà. Orí ATM lọ́dẹ̀ tí POS ló ti gbà. Ìyẹn number one. Number two, ẹ̀kọ́ ẹni ẹ̀dárúkọ ní ẹ̀fúlẹ̀ ẹniwájú ẹ̀kọ́ lọ́wọ́ àlùkò ẹ̀ ní wọ́n ti transfer sí last other Tuesday is not yet credited.
Okay.
That is two questions I have for you.
For the first one, come sir. For the first one, ẹni tí wọ́n credit account tó wẹ̀ ò drop yẹn. Ẹni pé print out tán fún ẹni yẹn, kẹ́ni ẹ mú print out yẹn wá fún wa. So print out tó ẹ bọ̀ fúngbà tó ń san owó yẹn, wọ́n print paper kan jáde fún. Ẹni kan mú slip yẹn wá, so irú yẹn wọ́n máa dáwọ́ ẹni yẹn padà. Then kí ni second question that ẹni okay, wọ́n tó credit account wọn directly àbí? Àwọn ẹlòmíì wọ́n ti credit account ẹ̀ bẹ́ẹ̀ bí 2 months ago. Ìgbà mi ẹ̀kọ́ máa rówó mi ẹ̀dá díẹ̀ ní sùúrù sà. Ẹ̀kọ́ máa rówó mi unexpected. Ó yẹ yín, ẹ̀kọ́ máa fi pé àwùfù ni ara owó yẹn ni. Ẹni tó sanwó sí account ẹ̀ ni mò ń sọ fún yín o. Daddy, ẹ má worry, ó sì bọ̀ lọ́nà. Nǹkan tó sọ yẹn. Hello?
Hello, ma. The question is, àwọn tí nígbà tí wọ́n wá ṣe revalidation or something, yeah. Wọ́n ṣe revalidation, wọ́n gba account details àti orúkọ àwọn ọmọ náà. Ṣé àwọn ọmọ yẹn náà, they should be expecting some benefit bí kí la fẹ́ sọ?
Hello ma. Irú èyí tẹ́ sọ yẹn, mi ò lè dáhùn ẹ̀, but màá tún dáhùn ẹ̀ bákan ni pé a rí àwọn tẹ́ pé wọ́n ṣe gba detail family wọn. I don't want to mention him. There's somebody here this morning, ọkọ gba ATM, ìyàwó náà gba ATM. Ṣòye yín, adẹ̀rẹ́ lómi tẹ́ pé ní family wọn, ìyàwó nìkan ló gbà. Adẹ̀rí ibòmí tẹ́ pé ọmọ nìkan ló gbà. Ṣe understand? So ó vary, I cannot answer.
So after the crediting now, ṣé as far as ATM?
Ẹ má sọ ATM o, ẹ má sọ nù. But it's likely pé it's one off payment ni, wọ́n lè má sanwó mọ́, wọ́n lè san, ẹ má sọ ATM.
We have to stop here. The woman has given you her own number and her own office. So go and
The name is Wonu Olaeke. Madam, from our Alewe Estate, City. I have a question. I wanted to come around and call you the other time. But what is the cost implication of inviting you to conduct?
There's no cost implication. Ṣe understand? No cost implication. But tí mo wá kí yín lé, ẹ lè wo pé òkè jẹ́ kí n ra drink fún. Ṣe understand? But there's no monetary thing attached to it.
We thank you.
Neighborhood, go and give us tips. Go and give us tips. Thank you, coordinator.
Hello? Please, the community officer say you should not share a number with all the community residents because majority will be disturbing them, asking questions that you are supposed to answer them. Please.
In respect of security issue, we are always after security and safety of every individual within the community as far as Ikorodu West is concerned. Now, I would like to call the attention of Isoko CDA in Oriokuta. Do we have any of the executive here? Yes. Isoko CDA. The chairman is here. Okay. Hello, sir. Is there any issue going on at that CDA? Bill, local government, Ikorodu West Area Council Development Bill, stated that before any CDA or group of people in a street erect a gate, you must apply for the approval from the executive chairman. So someone now wrote a petition that to prevent breach of peace, that so so area has been affected. So when I intercept that Petition, they even sent it from my own agency. I have to forward it to the executive chairman. And the chairman said I should intervene immediately before his arrival. So getting there, we are able to discover that venue and we invite the particular persons to our office. And I would like to see the CDA chairman of that Ichokon, so that at the end of the day, we should always be on top of the situation, and every community within our area, we should ensure that we carry them along. Because I made the person to understand that the law does not permit an individual, even a group of people in the street or the CDA, without following the due process. But the man does not, I mean, ignorance is not an excuse in the law. He said they've not been accessed to any CDA, this and that. How can you be in a community and he said you don't know the CDA? So we treat this immediately after the meeting, sir. Number two, we found a child, people from Igbolomu CDA. Igbolomu CDA. Okay. We intercepted one 12 years old boy that ought to be in JSS 2, moving around with bowlers. So the boy is present in our custody right now, and he gave the address, which I have sent to Igbolomu platform. You see, if we ignore all these small children, saying that it's not our business, at the end of the day, it's going to be